Lọ́jọ́ ń ó lọ rèlú ajé o, lọ́jọ́ ń ó kan lẹ̀kùn ọ̀la o. Àní ajé olówó ni mo bá wọn ṣe, ajé ọlọ́lá ni mo bá wọn ṣe. Mo ti tẹ̀ pa òjé, mo ti mọ̀ níyàn o. Mo kí gbogbo wa kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lówùrọ̀ yìí. A kú ọ̀sẹ̀ ajé. Ajé ńlẹ́ o, ajé káàárọ̀. Ajé ìwọ làjíkì, ìwọ làjígẹ̀, ìwọ lábọ̀mọ̀ tó borí ayé. Ládé ajé ògúngún nísọ̀ onísọ̀ bòjì, ajé ọ̀wàwà tí gbogbo ayé fojoojúmọ́ wá kiri. Ajé a tún ti jí lówùrọ̀ yìí o. Ajúbà rẹ. Ajé má jẹ́ atáwọ́ná, má jẹ́ atọrọjẹ, má jẹ́ atọrọmu, má jẹ́ atàràkà. Ajé má jẹ́ awówó tì nínú ayé wa, ìbànújẹ́ ayé má jẹ́ ó kángun sọ̀rọ̀ wa. Ajé olókun ọmọ sẹ̀ ní adé má ṣí lọ lọ́dẹ̀dẹ̀ wa. Adé nítorí pé a ti ṣẹbọ ànímọ́ rẹ lówùrọ̀ yìí, a ti fọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì bọ́ ẹ́. A ti mẹ́rin èdè bọ́ ẹ́ o. Ajé jẹ́ kára kó dẹ̀ wá, kára kó tù wá. Jẹ́ ká rí bá ti ṣe, jẹ́ ká rọ́nà gbé gbà. Gbogbo ojú tó ń wò mí pátápátá, mo wúre fún gbogbo yín pátápátá pé lówùrọ̀ yìí, ẹ ò ní tọrọ jẹ, ẹ ò ní tọrọ mu, ẹ ò ní táwọ́ ná, ẹ ò ní rí wàhálà, ẹ ò ní rí dààmú. Gbogbo ogun gbèsè nínú ayé, ajé olókun ọmọ sẹ̀ ní adé á bá yín mú kúrò. Ọ̀nà á máa wá là fún yín. Àṣírí olókun kì í tú, àṣírí ọlọ́ṣà kì í tú. Àṣírí èmi àti yín ò ní tú láṣẹ Elédùmarè, láṣẹ olókun, láṣẹ ajé. Ọmọ aráyé ò wá nífẹ̀ẹ́ gbá fún wa lóúnjẹ. Ṣe bá jẹ́ ajé ló ní pàṣán wẹ́rẹ́. Ajé ò ní nà wá. Ajé ò ní bá wa jà, ayé ò ní kọ̀yìn sí wa. A ò ní rí wàhálà, a ò ní rí pépà ńlẹ̀ ká pè é lówó o. A ò ní rá padà sábúrú láṣẹ Elédùmarè. Ẹ bí ojúmọ́ yìí ṣe wá mọ́, á mọ́ wa só, wá mọ́ wa só, máa mọ́ wa sálàáfíà. Ìjáde wa lọ́jọ́ tòní, á já sí ire, á já sí ayọ̀, á já sí ìfọ̀kànbalẹ̀ fún wa. A ò ní wọlé láì róhun mú wọlé láyọ̀. A ò ní jáde àìwọlé. Ẹ ohun tá a fẹ́ jẹ là ń wá kiri, ajé là ń wá lọ. Ẹ ikú òjijì ò ní bá wa pàdé, ọ̀nà ò ní nà wá, a ò ní rí wàhálà o. Gbogbo wa pátápátá ni mo wúre yìí fún tọkàntọkàn, tinútinú. Bí mo ti fẹ́ kórí fún yín, kórí fẹ́mi náà bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀ o. Àṣẹ.